PDP ò lẹ́tọ̀ọ́ láti dá sẹ̀ríà fún mi nítorí mo wà nínú ìjọba Tinubu – Wike. Mínísítà fún ìlú Àbújá Nyesom Wike sọ pé ọmọ PDP ni òun bó tilẹ̀ jẹ́ pé òun wà nínú ìṣèjọba APC ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Wike sọ eléyìí ní Ọjọ́rú gẹ́gẹ́ bí àlejò lórí Channels Television níbi ìpàdé òṣèlú lónìí nígbà tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé ó ṣì wà nínú ẹgbẹ́ òṣèlú tó ń ṣe. Wike ní ọkọ̀ ní ẹgbẹ́ jẹ́, mo ṣe ìpolongo ìbò fún Tinubu ní ìgbà tí wọ́n ń jáde fún ìpolongo ìbò, mi ò sì wà níbí báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn. Mo wà ní ibí báyìí láti ran Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ láti mú ìrètí tuntun rẹ̀ ṣẹ ní Wike ló sọ bẹ́ẹ̀. Ó tún wáá sọ pé òun kò kábàámọ̀ nǹkan tí òun ṣe o, wípé kò sì sí ọmọ ẹgbẹ́ òṣèlú PDP kankan tó lẹ́tọ̀ọ́ láti fi ìyà jẹ òun nítorí pé òun ń ṣiṣẹ́ nínú ìṣèjọba APC. Wike ní kàkà kí PDP fi ìyà jẹ òun, níṣe ni kí gbogbo àwọn jọ gbárí pọ̀ káwọn jọ ṣiṣẹ́ papọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọdún Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.